Tí fún dáhùn, ọ̀n tí fún dáhùn báàkì ẹ̀ ní.
Èwo tèmi gbóngbẹ́.
Dé numéro ẹ̀ wá. Tẹ́ sí ni tẹ́. Ẹ̀dùn dẹ̀ ni. Fọkànbalẹ̀. Ń wà wò. Oyè.
Ọlọ́run ìyanu lójú mi yé. Ó ti fọdé mi ká yé. Orogún náà ní ká yé wọ́n yé. Ẹ̀dùn tí la Ẹ̀ka ìwé mẹ́kọ́ ẹgbàá ọdún ní ẹ̀yẹ.
Ẹ̀dùn dé ń gbé sí ni.
Èmi ti tàlẹ́ tàlẹ́ aláfo ìdókò wa. Ní onífọ̀dì ká yé. Ike fún ó ti lágbolé wa. Onífọ̀dì wa tèmi kọ̀ fún òde mi ká yé. Ń gbọ́ ọ̀nà ogun náà mi ni. Omi òfúfú afúnmi òun náà lókè bùtògùn. Onífọ̀dì àkàgbà bá kì í láyé jígà mú kú.
Wàá kéde búlẹ̀sẹ̀ yẹn ní.
Yé!
Ọlọ́run padà sún. Ọ wà ń bà délé bẹ̀. Ọ wà ń dì kó mì.
Ǹtí pín káyé mọ̀ wé kìíní.
O ti pín káyé ẹ̀.
Ǹtí pín tí nínú ǹtí mo lè máa yẹ.
Ọ̀nkọ́ nǹka bẹ̀rẹ̀ nǹka pè lọ nǹkan pẹ̀ radio wa nù. Radio nǹka ojú lọ ńlẹ̀ o.
Èwo dáadáa. Ike òǹkọ ilé ẹ̀kọ́ ẹ̀rẹ̀ ni.
Ògúndélé Ògúndèjì Ayọ̀rídélé Paul. Kò Paul kò sílé ẹ̀kọ́ ẹ̀. Paul kò sí sínú ẹ̀kọ́ ẹ̀. Ògúndélé ẹ̀gbọ́ kò sínú.
Bẹ́ẹ̀ kò.
Àmọ́ ẹ̀kọ́ tẹ̀ ni wá ibi. Ó di mọ̀ kéèkó ẹ̀kọ́ tẹ̀ sí ẹ̀fẹ̀. Àwọn kéèkọ́ pupa sí nánu ẹ̀.
Ẹjọ́ ń ta ìtẹ́.
Pupa Tẹ̀ sókè.
ẹjọ́ ń ta ìtẹ́.
Ọ̀ ní mi dùn. Ọ̀ nǹkan kan tí ẹ̀ ní ó fùsù. Ọ̀nkọ́ pupa náà kéèkọ́ sí fẹ́ nánu ẹ̀.
Pupa ẹ̀fẹ̀ kò tí ń.
Kò tẹ́ ní, kò tẹ́ ní. Àfọ̀ ìfàmù. Kí nǹkan kè fọ́ ní. Kàyé ẹnu náà ti pín wàá ké gbà kàyé yẹ kò ní wàhálà kan. Gòmí lọ́dún kan pé ní ìlú ọ̀. Ọlọ́run kọ́ sàché. Ọ̀tàlélàláve ńdọ̀kítọ́rà náà lọ níwọ̀ òkè.
Ogun náà fọ bẹ́rẹ̀ dèrò ọjọ́ bẹ́ẹ̀.
Kò tún ní ọ̀tsọ̀ kan wò, kò tún ní ọ̀tsọ̀ kan sáà gbẹgba ní máa gbọ́ ọgbẹ́ sí ẹ̀sìn tẹ̀ ká ṣe kínní sáà ní sùn ọdún kan ti pèsè ní wà á yẹnu kéwù pa ẹ̀ ń gbẹ̀ nbí ti tì yé sí. Ọmọ tẹ̀ gbó, ọmọ tẹ̀ gbó kò yé, ọmọ tẹ̀ gbó kò yé, ọmọ ìkóńtsógbó kò yé. Fẹ́ẹ́ fẹ́ ọmọ tẹ̀ kóńtsógbó kò yé. Wákà lọ ńlé yẹ kò jẹ́ nǹkan kan wákà lọ.
Bẹ́ẹ̀ tó náà gò ńlá yẹn lúgbà.
Ọ̀.